Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tó fẹ́ sọ̀rọ̀ Ìyábọ̀, tí wọ́n bá ní èèyàn bíi irú Ìyábọ̀ nínú ẹbí ẹ, omíyalé, inú ẹ̀ máa dùn ní kò ní wé èèyàn bí Ìyábọ̀ nínú ayé ẹ̀, ó máa worship ẹ̀ tó máa fi kú ni. Ọlọ́run ọba ń gbọ́. Adẹ́ndúró díẹ̀ o. Ibikíbi tó bá máa gbà wọlé ní tó bá lọ sí Nàìjíríà, ibikíbi tó bá máa gbà wọlé, wàá explain. Honestly speaking, wàá explain. Ìwé mi mo tiẹ̀ ń ṣú ẹ dáadáa, kò yẹ. Ìwé mi, ibikíbi tó bá máa gbà wọlé ní Nàìjíríà, màá jẹ́ kó mọ̀. Kò yẹ. Mò ń track gbogbo ayé ẹ ni. Kò yẹ. Kó yọ kẹ́lẹ́kẹ́lẹ́, kó yọ kẹ́lẹ́kẹ́lẹ́, kó lọ sí Nàìjíríà. Ọmọ bó ṣe yọ, ọmọ hòtẹ́ẹ̀lì tó dé sí ní Nàìjíríà yẹn nígbà yẹn, bó ṣe débẹ̀, ó ti yẹ ń sìn. Kó wá yọ kẹ́lẹ́kẹ́lẹ́, kó má lọ sọ́tẹ́ẹ̀lì yẹn náà, ṣó ti yẹ ń sìn? Kó yọ kẹ́lẹ́kẹ́lẹ́, kó wọnú ìlú Nàìjíríà, màá mọ̀, màá mọ̀, máa mọ̀, because màá make sure pa ayé ẹ bàjẹ́. Ó sì yẹ. Màá jẹ́ kó mọ̀ yìí pé Lizzy ò lè ràn yá ẹ lọ́wọ́. Kò yé ya ẹ. Àwọn ọlọ́pàá gan mọ̀ yìí pé kò mọ̀ ẹ́ rí. Àwọn ọlọ́pàá, lọ́dọ̀ àwọn ọlọ́pàá gan, Lizzy ń jẹ́ kó mọ̀ yìí pé àwọn ò mọ̀ ẹ́ rí. Lizzy ń jẹ́ kó mọ̀ pé òun ò mọ̀ ẹ́ rí. Kò yẹ. Jẹ́ kò yẹ. Torí fídíò ẹ, wọ́n á kàn páàlẹ̀, wọ́n á gbé lọ. Ṣé o mọ̀ pé wọ́n ló ń ṣiṣẹ́ fún Lizzy? Ṣé ó ti yé ya ẹ? Lizzy máa ń sọ fún wọn bẹ́ẹ̀ ní kóòtù pé òun ò mọ̀ ẹ́ rí. You are fighting for yourself. You are fighting for yourself. Òun ò mọ̀ ẹ́ rí. Ṣé kò yé ya ẹ? Ṣé kò yé ya ẹ? O rí tó bá ṣí ẹ fídíò rí pé ó máa ń delete ẹ ni, ó máa delete ẹ kúrò lórí péjì ẹ. Orí kò ṣe ṣòkó bẹ́ẹ̀ ṣí ẹ, orí kò ṣe ṣòkó bẹ́ẹ̀ ṣí ẹ. Kò mọ̀ ya ẹ rí because ó ti sọ fún wọn pé òun ò mọ̀ ẹ́ rí. Kò yé ya. So kò ní ṣe ṣòkó bẹ́ẹ̀ ṣí ẹ. Ṣé kò yé yẹ? Ìwà láyé bàjẹ́, olófo. Ó ṣe ewú ẹ̀fọ́ ọmọ rí ni àbí èwo nínú ọmọ ẹ ní ìràwọ̀ ẹ tọ̀ bí ìràwọ̀ Priscilla bó ṣe tàn kárí ayé? Èwo nínú àwọn ọmọ ẹ ló ṣe ewú ẹ? Irú nǹkan tí Priscilla ṣe yẹn, èwo ló ṣe ewú ẹ? Èwo ló ṣe fún nínú ẹbí ẹ gangan? Èwo ló ṣe fún ìwọ tí ìyá ẹ kú tó yẹ pé a rí àǹkárá tán sọ pé ó ra àǹkárá ₦10,000, àǹkárá ₦10,000, òun ni olórí aṣọ ẹbí tó mú. Wọ́n tún fún ẹ sí ni, wọ́n tún fún ẹ sí ni àǹkárá ₦10,000. Àmọ́ àwọn èèyàn tó jókòó sórí iṣẹ́ ẹ̀, àwọn kò séníyàn, àwọn kò léníyàn. Àwọn èèyàn gidi tó náwó lójú agbo ẹ, àwọn ní ta agbọ́ ti kúyọ̀ lọ ti wá. Àwọn èèyàn gidi tó spì ẹ lówó, agbọ́ ti kúyọ̀ lọ ti wá, tó dẹ̀ wọṣọ gidi. Àwọn tó wọṣọ gidi níbẹ̀, àwọn ni agbọ́ ti kúyọ̀. Ìgbésí ayé ẹ, àwọn èèyàn gidi nìyẹn, wọ́n wá láti agbọ́ ti kúyọ̀ ni. Àwọn òtòṣì èèyàn ló jókòó pa sórí ṣíà. Ìwọ tó wà nílùú òyìnbó, tó máa láti Sunday to Monday ló máa fi máa kígbe nítorí 2 2 naira tó máa ní kó mú iye tí Facebook receipt sí Facebook fi sanwó. Ṣé kò yẹ? On the 25 ló máa sanwó receipt tí Facebook fún ẹ ní on the 8 àti on the 12. Tó máa ní pọ́n jáde, ò gba $500 lórí ọ̀rọ̀ Facebook, ò gba $500 lọ́dọ̀ Facebook tóun ti torí ẹ̀ bọ ọjọ́ ọ̀la ẹ̀ jẹ́, tí wàá ti torí ẹ̀ wọ́n máa ṣépè èpè tó ṣẹ́ títí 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 tí tó yẹ pé kò sí kankan nínú àwọn ọmọ ẹ̀ tó ṣoríire. Wọn ò lè tọ́ka sí wọn pé ìkan tó ṣoríire lélẹ̀, àrí kankan nínú ẹ̀. Tó bá ń ṣe Mother's Day, kò sí kankan nínú wọn tó ra gift fún ẹ, kò sí kankan tó ṣe ẹ́ láàánú. Ìwọ ni mother, ìwọ ni father. Tó bá ń ṣe Father's Day, kò sí kankan nínú wọn tó package gift fún ẹ. Wọn ṣe ẹ́ láàánú pẹ̀lú gbogbo èpè tó fayé ẹ ṣẹ́, pẹ̀lú gbogbo kí lorúkọ ẹ, pẹ̀lú gbogbo ẹyin tó lórí burúkú ẹ tó lọ máa ń rà nínú ọjà, tí wàá wọnú ọjà lọ, tí wàá máa ṣépè lórí fún ọmọ oríta mẹ́ta tó oríta mẹ́ta. Wọn ṣoríire, gbogbo èso inú ẹ̀ ò ṣoríire, kò tí kankan nínú wọn tó ṣoríire.
Èpè yẹn ó ń jà, ó ń jo èso inú ẹ, ó ń jà wọ́n, ó ń jà wọ́n pátápátá pátápátá pátápátá. Èpè yẹn ń jà ẹ ni. Mú kan jáde nínú èso inú ẹ tó ti ṣe àdúrà fún, tó ṣe fún. Bákan náà ni ìkan ògbé kan àti ìyá àtọmọ bákan náà. Ìkan ògbé kan nínú wọn, ìkan ògbé kan sùn, àti ìyá àtọmọ bákan náà, ìkan ògbé kan. Irú ẹ ló fẹ́ sọ̀rọ̀ sí Ìyábọ̀. Ìyábọ̀ tí ayé ẹ ti dá, Ìyábọ̀ tó single-handedly tó tọ́jú ọmọ méjì, tó yàn, tó yanjú, ó yàn. Tó bá ń gbọ́ Ìyábọ̀ ṣe ó sin ọmọ débi tí ẹ̀rù ò ní ti ba àwọn ọmọ tó bí, òun ni Ìyábọ̀ Òjó. Kò yé ìyá ẹ̀. Tó máa sọ pé Ìyábọ̀ sin ọmọ débi tí ẹ̀rù ò ní ti bà, Ìyábọ̀ lọ wọ́kọ fọ́ọ̀mù ẹ̀ o. Ó ti yẹ ìwọ lọ wáyàwó fún ọmọ títì ẹni láti fẹ́. Àfi bíi pé ọmọ ẹ̀ ń gbé ní Kano Street. Ó fẹ́ ọ̀rọ̀ ní aláya ẹ̀ fẹ́ tí bá dẹ̀ nù ẹ lọ́rọ̀. Ọ̀bùkún bẹ lẹ́nu mi, ọ̀bùkún bẹ lẹ́nu mi. Tí bá nù ẹ lọ́rọ̀, ìyá ẹ máa fi oró, oró ni ìyá ẹ máa fi jáde, tí wàá máa fi oró ṣépè. Má nù ẹ lọ́rọ̀, ọ̀rọ̀ burúkú wà lẹ́nu mi. Má nà ìyá ẹ lọ́rọ̀, má nà ní páńpẹ́ ọ̀rọ̀, páńpẹ́ ọ̀rọ̀. Kò yé ìyá ẹ because ó ṣoríire. Ìwà láyé bàjẹ́, ìwọ olófo. Jọ nínú ẹmu ẹ tó ṣe ìgbéyàwó, jọ bá mi mú bàbá ẹ jáde níbi tí bàbá ẹ jókòó sí níjọ́ ìgbéyàwó yìí. Bá mi mú bàbá ẹ jáde níbi tó ti jókòó sí. Ẹ àìwí tẹnu mọ́ wí afapáǹdì bo tiẹ̀ mọ́lẹ̀. Olórí burúkú tó pàtàkì, olòṣì ẹ̀dá. Ìwọ tó yẹ pé wọ́n kọ ọmọ sí ẹ lọ́rùn ni, wọ́n láwọn ò fẹ́, wọ́n kọ sí ẹ lọ́rùn ni, wọ́n kọ ọmọ sí orí social media. Mo ṣe ní fídíò yẹn o. Bàbá ọmọ ẹ tó fi ń gbé ṣépè, ó ṣe part one, part two, part three, gbogbo fídíò yẹn ló wà lọ́wọ́ mi. Kò yé ìyá ẹ. Bàbá ọmọ ẹ ni o, òun gbé ṣépè níbi tó balẹ̀ ayé bàbá ọmọ ẹ jẹ́. Ó make sure pé wọ́n gbé lọ sí Nàìjíríà, wọ́n deport ẹ̀ padà sí Nàìjíríà. Ìgbà tí orí máa yọ̀ yẹn, táyé ẹ̀ máa da, ó ti yẹ ó wá gbalé lọ́wọ́ ẹ̀ ni o. Kò ní ìwé tó fi wá gbalé lọ́wọ́ ẹ̀ tó fi gbé òbò fún. Bó ṣe gbóbò fún bàbá Gaddafi, bó ṣe gbé òbò fún bàbá Gaddafi ló ṣe gbóbò fún yan náà o. Ló lóyún ìyẹn tó yẹ kó lọ ṣe DNA kó ba lè mọ̀ bóyá òun lòun bímọ àbóhun kọ́ lòun bímọ. Ó gbé òbò fún ọmọ ọlọ́mọ, àbó gbóbò fún, ó gbóbò fún, ojú ọkùnrin yẹn lọ o, ó jù lọ dáadáa o. Ìwọ táyé ẹ ti ta, ayé ẹ ti ta pa o bí ìbọn, ayé ẹ ti bàjẹ́. Ó gbé òbò fún, wọ́n deport bàbá yẹn sí Nàìjíríà. Ó ṣe títí tí wọ́n deport ẹ̀ sí Nàìjíríà. Orí bá bọ̀bọ̀ yẹn ṣe, ó wọ Amẹ́ríkà. Gbàgbọ́ gbọ́ pé ó ti wà l'Amẹ́ríkà, ó ti dà fún, ó ti fẹ́yàwó. Ó tiẹ̀ mọ bí tó wà, kó mọ bí ó wà láyé àbóhùn bímọ síbì kankan. Ó dọmú ẹnu bíi bọ́ǹtù owó. Kò tiẹ̀ mọ̀ bí òun bímọ síbì kankan because ó tàn dóni. Ilé ló gbà lọ́wọ́ ẹ̀ tó wá bẹ̀rẹ̀ sí ṣóbò sílẹ̀, ṣóbò sílẹ̀, omi yalé ṣóbò sílẹ̀, tó bẹ̀rẹ̀ sí ṣóbò sílẹ̀ nínú ilé. Inú òtútù dẹ̀ la wà tó ṣóbò sílẹ̀ títí títí ọmọ ọlọ́mọ fi wọbẹ̀. Ìwọ tó jẹ́ pé ìwọ gangan ni àtótòṣì, kò sí ọkùnrin kankan tó wọnú òbò ẹ tó ṣoríire. Gbá mi ka obìnrin, ọkùnrin tó dó, àwọn tó bímọ fún, òtòṣì ẹ̀dá ni wọ́n. Abẹ́ kó gbogbo fọ́tò yẹn síta, kò yẹ ẹ. Abẹ́ kó wọn síta kó o fi compare bàbá Priscilla. Bàbá Priscilla olóríire èèyàn ni. Tẹ bá ti ń gbọ́ gbogbo interview tí Ìyábọ̀ Òjó máa ti ń sọ, ẹ tí àti ìríbi tí Ìyábọ̀ Òjó ti bọ́ síta tó ti sọ̀rọ̀ ọkọ ẹ̀ láì darí, àbí tó ti gbé máa yẹn ṣépè, tó ti gbé ṣépè rí pẹ̀lú bó ṣe ń ṣe iṣẹ́ fún, pẹ̀lú bí ó ṣe ń tọ́jú àwọn ọmọ ẹ̀, kò gbé bàbá ọmọ ẹ̀ ṣépè rí. A ní fídíò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ Ló fi ń gbé bàbá ọmọ ẹ̀ ṣépè, ó ní pé torí pé kò fún ọmọ ẹ̀ lówó oúnjẹ. Olórí burúkú tó wà nílùú òyìnbó tó tún sunkún pé ọkọ ò fọ́mọ òun lówó oúnjẹ. Olóṣì nọ́ọ̀sì ló péré olórí burúkú yìí o. Nọ́ọ̀sì tó ti retire, olórí ibú nọ́ọ̀sì tán ti lé kúrò nínú nọ́ọ̀sì, nọ́ọ̀sì tán ti gba PIN lọ́wọ́ ẹ̀. Ó lọ ṣe ara ẹ̀ yìí, wọ́n ti gba PIN lọ́wọ́ wèrè, kò rí nọ́ọ̀sì ṣe mọ́. Olórí burúkú yìí, Ìyábọ̀ Òjó ò ṣe nọ́ọ̀sì o, ó ti yẹ. Ìyábọ̀ Òjó ò ṣe nọ́ọ̀sì, kò bẹ́ẹ̀ ṣe early morning, early afternoon, early night. Ìgbésí ayé àwọn ọmọ ẹ̀ wà successfully success. Olórí burúkú ẹ̀, ìwọ ló fẹ́ sọ̀rọ̀ sí Ìyábọ̀. Ó bá má delete fídíò yìí, tá ló delete fídíò mi ní tẹ̀sí ìyá ẹ̀ lójú bá mi máa ń like kéèyàn sọ̀rọ̀ kó bá bẹ́ẹ̀. Ìwọ wà wá ká delete any video. No, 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 no. Fídíò tá a bá ṣe àṣẹ nìyẹn, a ní láti delete. Òye ìyá ẹ̀. A ní lè delete ẹ̀, kò yẹ ẹ̀, because àmú tí yóò ká tó ṣe fídíò yìí, àmú tí yóò ká tó ṣe, a wà ní sense wa ká tó ṣe. Olórí burúkú ẹ̀, kí ló delete fídíò yẹn fún? Olórí burúkú, mo ní Ìyábọ̀ Òjó ló máa dòdì yín. Àdó Ìyábọ̀ Òjó ló máa dó ti yín. Ìyábọ̀ Òjó máa tẹ̀yìn mọ́lẹ̀ ní sẹ́ẹ̀. I'm telling you guys, Ìyábọ̀ Òjó máa tẹ̀yìn mọ́lẹ̀, ó máa rìn yín mọ́lẹ̀ báyìí. Bàbá lábúlé yín máa wọlé, ó máa wọlé fún Ìyábọ̀ Òjó. Ẹ rántí bàbá kan tó jáde lọ́dún mélòó kan sẹ́yìn tó ní pé Ìyábọ̀ Òjó máa kú láàrin ọjọ́ 7? Òun ló gbà kú Ìyábọ̀ Òjó kú. Àwòbí àǹkan tí bàbá yẹn sọ, ó máa wá sí ìmúṣẹ. Inú Lizzy ti ń dùn, inú ẹ̀ ń dùn, bẹ́ẹ̀ ló ń bọ́ta lẹ́ẹ̀mẹ́wàá, ó ń bọ́ta lẹ́ẹ̀mẹ́wàá, ó ń gbèjà bàbá yẹn, inú ẹ̀ ń dùn. Ìgbà tí Ìyábọ̀ Òjó máa jáde ní alẹ́, aṣọ funfun ló wọ̀, bí àwọn aṣọ kérúbù àbí aṣọ Celestial. Ó dà pé kérúbù ní Ìyábọ̀ Òjó máa jẹ́ tó kọrin yẹn báyìí. Ah, ìgbà yẹn mo ò tí ì ṣe fans Ìyábọ̀ Òjó, Lizzy ni mo wà lẹ́yìn ẹ̀. Orin yẹn gbé mi. Ìgbà tí máa wo orin yẹn báyìí, mo ní láti kúrò lórí péjì yẹn ni. Orin yẹn gbé mi torí orin ẹ̀mí ni. Mo ní, ah, orin yìí nítumọ̀. Bàbá yẹn ò sí láyé mọ́. Ìtàn ni ayé bàbá yẹn di ìtàn lénìí. Kò yé ẹ, kò yé ẹ. Omíyalé, tabaníkà mọ́ọ̀nì ọ̀la la máa mú, ọ̀la la máa mú. Tabaníkà mọ́ọ̀nì, àfọlá, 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 àfọlá. Ẹ̀yin tẹ́ fẹ́ mú òní Ìyábọ̀ Òjó, àfọlá, àfọlá, àfọlá ló máa dínú ayé yín. Kò sí iye yín sìn. Ayé yín lẹ máa máa mú, ẹ máa máa ṣubú báyìí ni, tẹ́ ẹ máa ṣubú dànù báyìí, tẹ́ ẹ máa ṣubú dànù báyìí. I'm telling you, ayé yín á bàjẹ́ ni. Bí ìgbésí ayé yín ṣe máa bàjẹ́ pátápátá pátápátá, ìgbésí ayé yín á bàjẹ́ pátápátá ni. Look at your life. Ìgbésí ayé ẹ bàjẹ́, ayé ẹ ń jégéjégé. See your life. Ìwọ ló ṣe aláyé bàjẹ́, wọ́n tó yẹ pé ó ṣe àárí kankan nínú ìgbésí ayé èso tó tara ẹ jáde kó ṣoríire bí ọmọ Ìyábọ̀ Òjó. Kò sí abiyamọ tí ò fi marriage Ìyábọ̀ Òjó tí ò fi ṣe prayer point, kò sí. Àfi wo lórí burúkú tó jẹ́ yí pé Kano Street ló ti lọ mú ìyàwó fún ọmọ ẹ̀. Kano Street, ọmọ tó sọ pé ó tọ́ nílùú òyìnbó, ó jàjà lọ mú ìyàwó wá fún un. Lórí páyé ẹ ti bàjẹ́, olórí burúkú ìwọ ló. Ah, ó dùn mí. Ẹ̀yin speaker tẹ wà lórí social media, kí ló máa ń ṣe yín náà? Ṣé máa ń gbàgbé gẹ́gẹ́ yín tẹ wà nínú saga? Ẹ ń gbàgbé ọ̀rọ̀ ni. Ẹ máa ń jẹ́ káwọn olórí burúkú yìí kan máa jẹ lọ. Olórí burúkú lomi yálé. Ó yẹ kẹ́ ẹ mọ ìtàn ẹ mọ ìtàn ẹ náà. Ẹ dẹ̀ ń ṣe bí pé ẹ mọ ìtàn wèrè ẹ. Èmi kọ́ lẹ tí ń wo social media náà, ẹ mọ gbogbo ìtàn tí mò ń sọ yìí. Olórí burúkú olòṣì yìí, abẹ́ẹ̀rí nǹkan ọ̀hún ni eléyìí tó yẹ pé Kano Street, ìwọ tó yẹ pé Sábó, Sábó ló lọ sí múyàwó fọmọ ẹ. Sábó, Sábó, Sábó. Àwọn ọmọ tó máa ń jókòó sórí wheelchair, ó sì mọ àwọn ọmọ tó máa ń wà lẹ́gbẹ̀ẹ́ títì, òun ló fi ṣèyàwó ọmọ ẹ̀. Kò yé ẹ. Àwọn ọmọ tó wà láti ìdílé kò níran, àwọn ìdílé kò níran, ibẹ̀ ló ti lọ fẹ́ yàwó fọmọ ẹ̀. Ìdílé tó níran, Oh my God. Oh guys, àbí you dey na no dey follow me? Ẹ follow me. Ó ń dùn mí bẹ́ẹ̀ ṣe follow me yẹn. Ẹ tí understand ẹ. Ìdílé kò níran. Òun ni ìyàwó tọmọ ẹ fẹ́, olórí burúkú omi yalé. Ẹ rí ìyàwó ọmọ ìdílé kò níran, àwọn ìdílé kò níran, àwọn ìdílé afọ́jú, àwọn ìdílé mọ́là kúrìnrìn àjò. Àwọn yẹn ń wọ bàtà sẹ́sẹ̀, ẹsẹ̀ ló máa fi rìn, ló máa fi ń jẹ́ ojú títì kiri. Àwọn ọmọ tó ń ṣabọ́ lójú títì, tó ń ṣa bàtà, àwọn ọmọ tó ń ṣàkè, à ń ra kí atọ́ tó ń jó, à ń ra bàtà bọ́tà tó yá. Yẹ́ka bẹ́ẹ̀ kó gbogbo àwọn family ibi tó ti lọ fẹ́ ọkọ, tó ti lọ fẹ́ yàwó, yẹ́bẹ̀ abẹ́ kó gbogbo àwọn family yẹn sórí social media. Àwọn tó ra bàtà yọ tó jó, à ń rọ bàtà mọ́là tó já, àwọn ló fi ṣayànà. Olórí burúkú, ó máa dùn ẹ́ gan-an, ó máa dùn àbí kò ní dùn? Ó máa dùn tẹ́ níbi tí Priscilla ti lọ́kọ. Ṣé kò yẹ? Billionaire ni wọ́n, jet lọ́ máa fi rìn, wọ́n máa ń fly jet bí ẹni ń lọ sí Yaba ni. Kò ṣe yà ẹ́, wọ́n máa ń fly jet ni. Orí ni, orí là bá bọ̀, orí là bá bọ̀. Ẹ̀yin ènìyàn, orí ni ká máa bọ̀. Ibi orí dá Priscilla sí ó yàtọ̀ sí ìwọ tó lọ kó àwọn ọmọ mọ́là, àwọn ọmọ bólà, àwọn ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ títì tó fi ṣaya. Àwọn ọmọ kò lénìyàn, àwọn ọmọ I never shop, àwọn ọmọ ebena, àwọn family ebena, àwọn family I never shop, àwọn tó yẹ pé ibi tó ti lọ níyàwó, wọn ò mú juice rẹ̀ yẹ. Pineapple juice mo mu lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn ò mú rí láyé wọn. Kò yẹ, ó ti rí pineapple juice ni tí kò yẹ, òun mò ń mu lọ́wọ́lọ́wọ́. Jẹ́ n fi wọ̀n, jẹ́ n fi wọ̀n. Ṣé ti rí Tropicana pineapple juice, pure one ni o, 100% pure. Ó ti yẹ, pineapple juice ni. Ó ti rí, wọn ò mú rí tán máa fi kú. Tí kò yẹ, wọn ò mú rí tán máa fi kú. Ó ti rí Tropicana pineapple juice, wọn ò mú rí ibi tó ti lọ fẹ́yàwó. Wọn ò mọ nǹkan tó ń jẹ́ bíi tán bá gbé fún wọn lásán, wọ́n lè fún mi lóbìnrin 10 nínú ilé wọn because wọn ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn ọmọ kò ní ìràn. Ṣé èèyàn ló ṣépè fún ẹni? Èèyàn ló ní kó má ṣoríire ni? Àbí èèyàn ló sọ pé kí àwọn èso ẹ má ṣoríire? Àwọn èèyàn ló sọ. Ẹ mọ̀ yìí pé nílé ayé yìí, gbogbo èèyàn tó wà nílùú òyìnbó kọ́ ló máa dáa fún un. Ṣé kò yé ẹni? Ó mọ iye ọdún tó ti wà nílùú òyìnbó ni. Ó ń bọ̀ láti Ireland ló ti ń bọ̀, kò dáa fún ẹ ń bẹ̀ bẹ́ẹ̀. Sábọ̀dù ṣe sọ. Ẹ Sábọ̀dù jẹ́ kó yé wa pé kò dáa fún ẹ láìláńdì, pé gbogbo àwọn tó ṣe nọ́ọ̀sì láìláńdì ló dáa fún, ìwọ nìkan ni kò dáa fún. Ẹ Sábọ̀dù jẹ́ ká mọ̀ ń gbà yàn. Ẹ Sábọ̀dù sọ history ẹ̀, bó o ṣe pààyàn tó jùyàn sínú kànga. Ẹ Sábọ̀dù jẹ́ ká mọ̀ tó pààyàn, ó pààyàn ní Ireland náà ni ó fi sá wá sí. Ah, ó dùn mí, ẹ̀yin speaker. Oh my God, ẹ̀yin speaker tó yẹ kẹ́ ẹ ti gbé wèrè gbóná. Ó dùn mí gan, kò yé ya ẹ. Sábọ̀dù jẹ́ ká mọ̀ tó lórí burúkú ni ẹ, wanted ni ẹ ní Dublin, tó lòṣì èèyàn ni ẹ. Ẹ Sábọ̀dù jẹ́ ká mọ̀. Ṣé kò yé ya ẹ? Ìwọ táyé ẹ ti bàjẹ́, ìwọ tó yẹ pé smello ni ẹ, smello, ìwọ tó wọṣọ gidi kankan lọ́rùn, kò sáṣọ rere nínú àwọn ẹ. Ìwọ tó yẹ pé aṣọ òbí ọmọ olórí burúkú olòṣì òbí ọmọ. Ṣé mọ̀ pé sọ́mà ti dé? Ṣé mọ̀ pé sọ́mà ló máa ń tú àṣírí olórí burúkú yìí? Sọ́mà bá dé sí ẹ wá wéwèrè, ẹ rí wọn orí wèrè kò jọ àwọn ẹni tó yẹ kán gbé lọ sáró. Ẹ mọ̀ àwọn yàbá póòsì, ó sá kúrò ń bẹ́ẹ̀ ni, olórí burúkú tó sá kúrò láró, wèrè wèrè tó sá kúrò láró. Ẹni tó yẹ pé genesis of this gbogbo issue yìí, olórí burúkú ẹ̀ ní genesis of issue tá a wà lórí social media yìí, olórí burúkú ẹ̀ ní, olórí burúkú yìí, genesis of this issue, olórí burúkú ẹ̀ ní. Ẹ mọ̀ kóun gangan òun ló hate Lizzy Anjorin, òun gangan ló like Lizzy. Genesis of this issue, olórí burúkú yìí ni. Omíyalé olòṣì yìí ló bẹ̀rẹ̀ tó ti yẹ̀yìn sìn. Òun ló gbé Fọlá wá sórí social media tó wá bà ti Lizzy jẹ́ pátápátá. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ ayé wọn hate Lizzy bíi Bí ìmúmu báyìí níṣẹ́ mọ̀ kó ti ṣe record fún Àbíkẹ́. Lizzy ṣe record gidi fún Àbíkẹ́, but a play ẹ̀ torí pé a ní problem pẹ̀lú Àbíkẹ́, ó ti yé yín. Ó ṣe record orin fún Àbíkẹ́ ní 2019, so kò ní mú àwọn ọmọ ayé kan like ẹ̀, ó ti yé yín sìn. Ṣe pé Lizzy àtàwọn ọmọ ayé wọ́n jà ní 2019, tí Lizzy wá ṣe record orin fún Àbíkẹ́, ó ti yé yín. Orin yẹn dẹ̀ ó circulate gbogbo social media ńgbà yẹn. Ṣé kò yé yín sìn? Bá a ní láti play ẹ̀ tó yẹ, tá a bá ń play ẹ̀, ó ti yé yín, ó máa dàbí pé à ń jà lọ síbi tó yẹ ká máa jà sí. Ṣé kò yé yín sìn? Ẹ jẹ́ ká fèsì olórí burúkú yìí nìkan. Ṣé kò yé yín? Òun ló wá ṣe Genesis pẹ̀lú ẹ̀, ó wá gbé iṣẹ́ yẹn fáwọn ọmọ ayé, ó ti yé yín, kò lè ṣe mọ́. Ẹ̀dọ̀ mọ̀ pé àwọn ọmọ ayé, ó ti yé yín sìn, àti kí lorúkọ mi ní Esabod, Esabod kọ́, àwọn ọmọ ayé àti Lizzy kì í bá ti ní wọn, wọ́n ń jà, wọ́n ń ṣọ̀rẹ́. Dorcas dẹ̀ ní ayé tìmù ló wà. Ṣó ti yé yín sìn? Bọ́n ṣe jọ ṣiṣẹ́ nìyẹn. Olórí burúkú ní Genesis yẹn, olórí burúkú. Ìwọ fẹ́ wá bú Ìyábọ̀, kò ní ìwọ ò lè bú Ṣadé, ò lè bú Fọlá, ò lè bú Fọlá, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló dáwó fún ẹ. Kò ń ṣe gbogbo owó yẹn ló kó fún Fọlá. Owó tí wọ́n sọ pé kò fún Fọlá, epo Fọlá máa bí ẹ́, ata ẹ̀ máa bí ẹ́, torí nígbà yẹn o mọ̀ pé tòótọ́ tòótọ́ ni Fọlá ń sọ. Òye ìyá ẹ̀, ó mọ̀ pé Lizzy gba ọkọ Fọlá ni ní tòótọ́ tòótọ́, ó fẹ́ fi ọwọ́ agbára mú Fọlá. Thank you, Nigerian government, gbogbo ẹ̀yin Nigerian police, thank you so much. Ẹ jẹ́ kí Lizzy fọwọ́ agbára nà Fọlá. Ìwọ ló jẹ́ ká mọ̀ pé Lizzy fẹ́ fìyà jẹ Fọlá ni. Báwo lèèyàn ṣe máa gbọ́kọ lọ́kọ tó máa ní kó lọ mú DNA wá? Ọwọ́ ẹ̀ láti mọ̀ ó ṣe máa sọ pé kó lọ mú àwọn ọmọ tó ti bá nílé. Báwo ló máa ṣe sọ pé kó lọ mú DNA wá, pé kó tó lọ jẹ́ kí ọkùnrin yẹn kó gba àwọn ọmọ yẹn bá pé kó lọ mú DNA wá, ọmọ tí Lizzy bá nínú ilé? Ìgbà tán máa fẹ́ Lizzy, ó bá àwọn ọmọ yẹn lọ́wọ́ Látìní, ó wá ní kó lọ ṣe DNA. Àbó òun kọ́ ló fi balẹ̀ ayé Lizzy jẹ́? Àbí DNA tó sọ pé ó gbọ́ kọ́ ló fi bẹ̀rẹ̀ sí ń balẹ̀ ayé ẹ̀ jẹ́? Tẹ̀ fi sọ pé kí Fọlá máa bẹ̀rẹ̀ kí record Mr. Lawal, gbogbo record ọwọ́ ẹ̀ ló dà sí. Àbí wọ́n kọ́ ló bẹ̀rẹ̀ sí ní kọ́kọ́ máa play recording? Ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn lórí social media. Kò ní dáa fún ìyá láyà. Ìwọ kọ́ ló máa bú Tóyìn, ìwọ kọ́ ló máa bú kí lorúkọ ẹ̀, Ìyábọ̀ Òjó. Ìwọ kọ́, kò ṣèwọ ló yẹ kó wá ṣiṣẹ́ yẹn sí yìí, because èpè máa jà ẹ́ tó máa gbá ski. Kò yé ìyá ẹ̀, èpè máa jà ẹ́. Nítorí ẹ̀ ló ṣe rí, ló ṣe ráàánú gbà. Èpè ń jà ẹ́, ìgbésí ayé ẹ̀ bàjẹ́ pátápátá. Ìwọ kéré gan, gbàgbé bó ṣe happen. Ìwọ ajáyé bàjẹ́ ní ìwọ. Wọn ò gbọ́dọ̀ pé ilẹ̀ fún ẹ káyé ẹ má bàjẹ́. I'm telling you, ó máa ṣẹ̀sín jù báyìí lọ, tó máa gbá ski, tó máa gbá ski liciously, swagaliciously. Kékeré ló máa kù, wá fi ẹ̀mí rọ́pò ẹ̀ ní ṣó tí mo ṣe kó yá mú dání ni o, because ẹ̀mí máa bọ́lẹ̀ lọ́wọ́ ẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ìyá ẹ̀, wá fẹ̀mí rọ́pò ẹ̀. Yẹ kò yẹ. Kí ni mo sọ fún ẹ ní January? Kí ni mo sọ fún ẹ láti last year? Mo ti sọ fún ẹ pé Lizzy máa ṣẹ̀sìn kú ni. Ó sì ń ṣe làbí kò sì ṣe lọ? Mo gbọ́ mo jáde last week pé ẹ̀sìn ẹ̀ ṣì ń continue, kò tí ì rí nǹkan kan. Ó ti yẹ máriwo ní àwọn èyí tó sì rí yẹn fèrèfèrè ni. Ṣé kò yẹ? Fún ara ẹ̀ ló máa ń dẹ òye ìyá ẹ̀. Kò tí ì rí nǹkan kan. She never see nothing, nothing she never see. Kò yẹ yẹ. Ìwọ kéré, òbí tí òbí lò tẹ́mi bá sọ̀rọ̀, ó kéré gan. Ìyáláyà, ìwọ kéré. Ṣé kò yẹ? Ẹni tó bá tún dúró síwájú ẹ, ó ti yẹ, tó bá dúró síwájú ẹ, á tún ṣẹ̀sìn. Ẹni tó bá tún fẹ́ gbégi síwájú ẹ, ó ti yẹ pé òun fẹ́ràn ẹ̀já ẹ lọ́wọ́ ẹ, tún máa jọ ṣẹ̀sìn pọ̀. Wàláì, ẹ máa ẹ̀sìn yẹn máa tún wá dọ́bù ẹ̀. Kò yé ẹ. Wọ́n á fi ẹ lákàtàkà. Kò tí yé yà ẹ. Wọ́n á fi ẹ, ara ẹ ò ní balẹ̀, iná ajú ẹ. Wàá ké wá sórí social media pé iná ju ẹ. Èmi mo sọ bẹ́ẹ̀, kọ́ sílẹ̀ o.
Má gbàgbé, ó ti yé ìyá ẹ̀. Iná máa jó ẹ tó máa gba skilíṣọ́sí ṣọ́galíṣọ́sí. Ọmọ kékeré ní ò láyé akẹ́bọ̀jẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ìyá ẹ̀. Yeah, I rest my case. Yẹ kó yẹ. Lizzy Anjorin, how market? Hmm? Lizzy, so ìwọ tí wàá lè wá pọ́ǹpù sílé àlè. Ibẹ̀ ni mo ti mọ̀ pé lórí burúkú ni. Ìgbà tí mo gbọ́ fídíò yẹn lánàá, ó dẹ̀ try láti padà sí school, Lizzy. Tó bá máa sọ òyìnbó, ó dẹ̀ try kó wá èèyàn tó lè bọ̀ ṣẹ́ up. Àwọn òyìnbó yẹn ń ṣe òyìnbó. Ṣé kò ojú òtí ẹni pé pẹ̀lú àwọn òyìnbó òṣì, òun contradict ààrẹ pẹ̀lú àwọn òyìnbó òṣì tó máa ń sọ yìí. I'm telling you. Àwọn tó ń fẹ́ kó gbọ́ nǹkan tó ń sọ, they don't really understand it. Ó rí bó ṣe ń gbé ẹ ṣépè ni. Gbogbo wọn pátápátá ló ń gbé ẹ ṣépè. Wọ́n ń gbé ẹ ṣépè. Mọ́ bó sọ pé ó lọ́mọ ogun ni. Ọmọ ogun ẹ̀dà. Ó lọ́mọ ogun kankan. Níbo lọ́mọ ogun ẹ wà? Lizzy Anjorin. Níbo ló wà? Wọ́n ti bẹ́ sígbó. Because wọ́n mọ̀ pé ẹ̀wọ̀n rè, ẹ̀wọ̀n rè, ẹ̀wọ̀n rè, ẹ̀wọ̀n rè. Gbogbo sí ayé ẹ̀. Ojoojúmọ́ ló ti ń wá sórí social media. Wọ́n ti ń ṣàwọn wọ́n àríyàn kan tán mú. Ó mà tọdún tó ti ń sọ pé wọ́n ti ń ṣàwọn, àti 2019 ló ti ń sọ pé wọ́n ń ṣàwọn, àti ìrèyàn kankan tọ́lọ́pàá mú lé ní. Títí di èní 2025, wọn ò tí ìrèyàn kankan láti mú. Ìwọ tó ń bá, ìwọ tó yẹ pé ìwọ ni blackmailer orí social media, ìwọ tó yẹ pé ìwọ gangan ni gist lover orí social media, ìwọ làwọn ọlọ́pàá fẹ́ bẹ arrest anybody? Sọ fún mi, ta ló fẹ́ bẹ arrest náà? Ṣóbò Jókòtádé, ọmọ Jókòtádé tó gbé sórí social media, ó gbé òbò ọmọ Jókòtádé sórí social media, ó gbé ọyàn ọmọ Jókòtádé. Gbàgbé kí wà táwọn ọmọ ayé kẹjọ papọ̀. Ọlọ́wọ́n bá ń gbọ́, má rò bóyá o fẹ́ ẹ̀pọ̀ àwọn ọmọ ayé. Kò sí wà láìtàlá. Mo fi ọwọ́ sàn ìyà àwọn ọmọ ayé àti Jókòtádé gan, wọ́n jọ ṣé, wọ́n ṣe tí wọ́n gbélé ní wàláì. Fáàtì mo fẹ́ jẹ́ kó gbọ́ yìí, ó ti yé ìyá. Má rò bóyá àjẹ́ ń dun àwọn ọmọ ayé nínú. Àwọn gan ti ṣe, wọ́n gbélé ni o. Ó ti yẹ tó kí ọmọ pé òun ò bọ́ síta láti sọ pé èmi ọmọ líle, èmi ọmọ líle, èmi ọmọ líle, nítorí pé mo rò bí àgbà tó wọn àtàwọn ọmọ ayé ń jà ń gbà yẹn, mo rò bí Ajókòtádé ò ní ṣe ṣòmù nílé ayé. Mo rò bí wọ́n máa rí ẹnu ẹ̀ zip. Wọn ò rí ṣe o. Ọlọ́wọ́n bá ń gbọ́ bí àwọn ọmọ ayé ṣe ń jẹ́ ayé nígbà yẹn, wọn ò rí ṣe. Wàláì, wọn ò rí Jókòtádé zip, wọn ò rí zip, wọn ò rí ṣe, wọn ò rí ṣe. Kò sí nǹkan tí wọ́n ṣe, wọn ò rí ṣe. Ìyẹn ò nídìí láti máa sọ yí pé o nídìí àdírẹ́sì Jókòtádé. Àdírẹ́sì Jókòtádé wà nínú WhatsApp ẹ̀. Gbàgbé bó ṣe happen, mo lè fi wọ́n gbogbo ayé. Àdírẹ́sì Jókòtádé wà nínú WhatsApp ẹ̀. Àwọn ọmọ ayé ló fún mi tí mo dẹ̀ send ẹ̀ sí ẹ̀. Ṣé kò yẹ ìyá? Ó wà nínú WhatsApp ẹ̀. Ìwà táwọn ọmọ ayé jọ ń ṣe nà ọ̀rẹ́ ni yìí náà ẹ̀ ń ṣọ̀tà. Òye o ní láti sọ pé nídìí.